Níbo bá ní wèrè ò lárúmọ́ o.
Ibi ọ̀tẹ̀ gbé
Wọ́n ní wèrè lélẹ́yìn náà, ẹja sá fún un.
Bí ìdààmú, bí wàhálà.
Ara tiẹ̀ wá ń kán gan lọ́wọ́ báyìí, àti dínà jẹ rẹ̀.
Ọmọ ń wò Yorùbá.
Àti dínà jẹ rẹ̀.
Ẹ jẹ́ ká
Ìgbà tí Yorùbá Nation ti crash, òun ò ní nǹkan tán fẹ́ sọ̀rọ̀ lé lórí mọ́.
Eré.
Ṣé ẹ mọ̀ pé mo sọ àsọtẹ́lẹ̀ wípé wọ́n padà sí fracas?
A máa lọ fọ̀tẹ̀ sí
Ó ti wá sọ ọ́ di fracas báyìí.
Ilẹ̀ sáàrin
Bí ọ̀bá bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho yóò ta sí Professor Banji Akíntóyè.
àwọn ọmọ
Wọ́n ti fìgbà kan pè, wọ́n ti fìgbà kan pè wọ́n bàbá àwọn rí o.
Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yó.
Jáde síta, yóò mọ fọ́kà wípé ẹ̀ ò gbákàntì síta láti tọrọ owó lọ àwọn èèyàn tẹ́ ẹ kónú group tẹ́ ń tọrọ owó lọ wọn ń kọ́. Àwọn eléyìí iṣẹ́ èèyàn, àwọn owó tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn, owó ìlú wo nu? Òun ìṣòwò oníná, owó kíkó pamọ́ ni. Ńbo lẹ kó pamọ́ sí kí wọ́n dá tọ́rọ́ fún yín kẹ́ ẹ yọ náà bẹ̀.
Ẹ ò lè gbérí mọ́.
Sáà tí kò jọba, ìgbéraga ti wá dé, owó ọ̀hún ti dé sápò yín, ẹ kú iṣẹ́, ẹ máa ná.
Ojú ọ̀run tẹ̀yẹ fò.
Àtiwọ́ àti sọ́yẹ kó rí bẹ́ẹ̀ rọ́.
Láì lè fa apá kanra wọn.
Àti àwọn tẹ́ ẹ jọ ń gbó kálé bí ajá.
Bá ò bá gbà.
Ìwọ àti sọ́yẹ kó rí bẹ́ẹ̀, ẹ wá yan yèyí rárá láàyò, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ta sí, ẹ bẹ̀rẹ̀ sí ní fọ̀n pọ̀rí, ẹ bẹ̀rẹ̀ sí ní bu wàá ní tó náà jẹ lóyò, ẹjọ́ máa fèsì ara yín, wàhálà ilé ayé gbogbo yín ni.
Fúnra wa ò.
Ìkankanu yóò ṣe é gbèjà.
Bá ò lè
Tẹni ọmọ olófo ó bá mi jà torí yèyé dára ọmọ pọ̀jù o.
Ọmọ kékeré.
Ará àta ni kọ́ ọmọ gbìjà, ará àta ni kọ́ ọmọ gbìjà, wọ́n ń bú mi, wọ́n ń sọ̀rọ̀ sí mi, ò rí nǹkan kan sọ sí i.
Mi ò ní lórí.
Ẹ ń bá súnmọ́ mi ni màá jìyà rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ o.
Mi ò ní lè gbìjà rẹ o. Wọ́n mọ̀ sọ pé torí ti ń bẹ láàrin wọn ní ṣe ń gbìjà rẹ̀ hàn hàn, ará àta ń tẹ́ mi lọ́rùn jàrá lè lọ́ má bínú o.
Yorùbá gan tàbí máa ló ṣàwá Yorùbá gan.
Èmi ọmọ tí wọ́n rà ń gba ara wọn jàre, ntẹ́ ewé ẹtẹ́ rí ẹ rà lọ́wọ́ ara yín. Well, woman tí wọ́n pè ní sọ́yẹ kó rí bẹ́ẹ̀, má gbàgbé o, ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí pé mo ní àbẹ́là ni o, òun náà ò ní pẹ́ jó tán.
Ẹ bá wa.
Ọ̀rọ̀ nípa Yorùbá Nation, àwọn èèyàn ti ń gbé kọjá bíi tá a rò pọ́ yẹ kó dé o. Mánu woman kan fi voice note síta, èpè èpè ní ń bu jólẹ̀ kẹ̀rẹ̀bẹ̀tẹ̀ kẹ̀rẹ̀bẹ̀tẹ̀. Now Yorùbá Nation ti crash. Èmi Àkàndá ti sọ lọ́pọ̀ oṣù sẹ́yìn, mo ní agitation lè tá à ń gbé lọ, èpo ti kú, tá a bá máa rebuild lókù. Now lẹ́yìn ìgbà tó wá kú, àwọn tó wá jẹ́ actors, wọ́n tún wá ń pa á sí lójoojúmọ́, wọ́n tún ń pa á sí lójoojúmọ́, because mi ò rí nǹkan tó yẹ kó mú sọ yẹ kó rí bẹ́ẹ̀ máa jáde everyday láti máa attack olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, láti máa attack Professor Banji Akíntóyè. Ó possible bọ́bá tiẹ̀ jẹ́rú wa làwa ń ta á sí wọn, torí pàwọ̀ òfìgbà kankan bá wọn sọ̀rẹ́ rí. But ẹ̀yin tẹ́ ẹ ti jọ ń jẹ, tẹ́ ẹ ti jọ ń mu bíi tẹ́ni ọmọ olófo, tẹ́ ẹ wá pàdé ọ̀rẹ́ dà, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sáwọn bàbá àgbàlagbà yìí, tẹ́ wá kọ̀yìn Professor Banji Akíntóyè àti Professor Wálé Adéníran, ẹ̀dẹ̀yìn wọn kọra wọn. Àwọn kan ní Professor Wálé Adéníran ní rojọ́ fáwọn kan, àwọn bloggers tí wọ́n fi ń against Professor Banji Akíntóyè. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, kí ni Professor Wálé Adéníran fẹ́ jẹ lérè ńbẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá pé Professor Banji Akíntóyè o, àwọn olóṣèlú ní ṣiṣẹ́ fún o. Àwọn èèyàn tó ní Dúpẹ́ Onídìrí ṣiṣẹ́ fún olóṣèlú á ti wá sí ilé ìsí báyìí. A trust ara wa, àgbára wa gbọ́. Ó tiẹ̀ pé bí wọn ò bá gbarú wa gbọ́, because ń dọ́gbọ́n ta sí wa pé a endorse Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa Alhaji Tajudeen Adigun, tẹ́ni ọmọ olófo dákọ̀ ẹ̀ wípé wọ́n endorse Bọ́lá Tinubu. Ah, to God be the glory. Mo fẹ́ràn Alhaji Tajudeen Adigun, mo fẹ́ràn máa yẹn púpọ̀. Kennedy tí mo fẹ́ràn ẹ̀, ó wà transparent. Yorùbá World Congress, ẹgbẹ́ téèyàn lè tẹ̀lé ni, because ẹgbẹ́ wọn létò, ẹgbẹ́ wọn wà straight forward, kò wá sí atọrọjẹ láàrin wọn débi tí wọ́n lè dúró de owó Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tó ṣe nǹkan rí. Ní tí wọ́n pè wá sákìyèsí ni pé ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ̀yin ọ̀tẹ̀lé wọn nu wàhálà ilé ayé tí ń nu, kò sẹ́ni tó fọ̀ sí ẹ. Tẹ́ni ọmọ olófo jíjáde tó jáde lójoojúmọ́ kò ju pé kó o pe Tinubu lórúkọ, kó o bú ìwọ ìbání bàbá tọ́da bẹ́ẹ̀, ọmọ pé lóríṣiríṣi orúkọ tó ń pè é. Bí èèyàn bàbá yàn jẹ́ jẹ́ kó nídìí. Bọ́lá Ahmed Tinubu ló sọ pé kí bàbá tí ó kú nù sẹ́. Bọ́lá Ahmed Tinubu ló ní kíyà rẹ̀ ọmọ yẹn yọ.
Bọ́lá Ahmed Tinubu kọ́ ló ní kó lọ ṣẹrú nílẹ̀ òkèèrè. Bọ́lá Ahmed Tinubu ló ní kí ọwọ́ rẹ̀ ọmọ tẹnu. Bọ́lá Ahmed Tinubu kọ́ ló ní kó ọmọ gbáwọn èèyàn lórí ètò. Bọ́lá Ahmed Tinubu ló ní kó ọmọ fárí olórí kó tó jẹun, kó tó ṣe nǹkan rẹ̀. Fẹni ẹlẹ́ni lẹ̀ bọ́ọ̀ bá dẹ̀ fílẹ̀ a fún ọ lóṣù 6 fi bú Bọ́lá Ahmed Tinubu. Èmi Àkàndá fún ọ lóṣù 6 fi bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mo fún ọ lóṣù 6 fi bú Professor Banji Akíntóyè. Mo fún ọ lóṣù mẹ́fà mẹ́fà fi bú anybody tó bá wù ọ́ láti bú tọmọ tó lè sọ̀rọ̀ sí, including myself. Mo fún ọ lóṣù 6, ọ padà jó tán náà ni. Àbẹ́là ni ọ́, ó ti dàbẹ́là. Ọjọ́ tó ti mẹ́nu lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọjọ́ náà ló ti bẹ̀rẹ̀ sí ló ti ń kájọ́ bó ṣe fẹ́ jó tán. Ǹjọ́ náà ló ti tanná sórí ara rẹ̀, o sì ti ń jó lọ díẹ̀díẹ̀. Ọ wà relevant mọ́, ó lè wà relevant mọ́. Agídí ló fi ń ra relevancy. Are you getting me now? Ọ̀sánmọdé ọ̀jẹ̀ ń lè bú, ọ̀sánmọdé ọ̀jẹ̀ ń lè bú, ó sojú jíjì bíi tòkú, ẹ̀kẹ́ yọ pálọ̀ yọ yàrá. Ìyá yẹn ẹlẹ́nu sómúsómú bí ẹni fi sìgá ràn ná, bí ẹni fi sìgá ràn ná, bí ẹni fi sìgá ràn ná. Ẹlẹ́yìn gbàkúngbàkún bí ẹni dìrù fún tàṣín, bí ẹni dìrù fún tàṣín, bí ẹni dìrù fún tàṣín. Ọkùnrin akọ́lọ́mọ̀ sánú ọkùnrin ni o. Èyí ò fi yẹn sílé yọmọ dọkà láàmú. Ẹ mọ̀dí ìjà tálákọ́rí rẹ̀ ń bá mi jà gan. Ó fẹ́ kí n mọ báyà ọmọ mi jà láì bá sọ̀rọ̀ ìtọ́wà ní máìdí ẹnu. Kò fẹ́ kájọ ṣe mọ́ pàápàá. Mi kan máa wá béèrè pé ṣé ìyá kìnínní wá. Bọ́ ọ bá lọ́wọ́ àhàn ṣe fẹ́ sọ pé kò sí nǹkan kan tó pa yín pọ̀. Báwo ló ṣe máa gbà kó sùn lọ́dọ̀ rẹ? Alákọ̀ọ́rí aláìníyẹnu amúmímọ̀ràwé òpònú ayírádà. Dàbí mo ṣe dà ọlọ́kùnrin tó lóun ó jomi tó rọ abirù sóró. Dàbí mo ṣe dà afọ́jú kan tó ní ẹja ṣeré òkú sísọ. Ó fẹ́ sọ mí di dàbí mo ṣe dà mọ́yá yẹrí yẹrí ẹ ọmọ yẹrí ẹ yẹrí ẹ yẹrí ẹ òkú ń bọ̀ ẹ ò pé.
Ọ̀tẹ̀ ò lè gbé wá débi.
Ẹgbẹ́ ni làágúnyán wùrà pè.
Àbòsí ń sá.
Bọ́ ọ bá fẹ́ jájú wà àwọn ẹgbẹ́ bíi Peter tẹjọ́ ń kóra tẹjọ́ ń ṣèranù sòsì káàkiri náà ní ẹjọ́ fẹ́ra yín ò ní ẹjọ́ mọ́ ń sòsì ṣèranù yín káàkiri o.
Kí ló dé? Ó ti gbàgbé pọ́rọ́ ẹ̀yìn ni.
Èèyàn náà ń ṣe bí ọkọ̀ òríjínà. Ṣé Peter ò níyàwó ńlé? Má bínú, sí ò níyàwó ńlé ni.
Bí ò bá lè kan á di.
Òkè ó náà rọmọ pupa wẹ́lẹ́wà èèyà. Ẹ má bínú, àjẹkù wa náà ní ṣàkó kò wẹ́ tẹnìkan bá jẹ́ èèyàn pé nìkan náà ní ó rí tuntun. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbà ẹlẹ́gbà.
Ọ̀tẹ̀ ò lè gbé wá débi kan.
Tí wọ́n bá ní tàmẹ̀.
Ex girlfriend ẹnìkan ní girlfriend ẹnìkan, ex boyfriend ẹnìkan ní boyfriend ẹnìkan, ex man friend ẹnìkan ní man friend ẹnìkan, ex woman friend ẹnìkan ní woman friend ẹnìkan. Àlòkù lọ́dọ̀ ẹnìkan, tuntun lọ́dọ̀ ẹlòmíín.
Lórí ọ̀rọ̀
Wẹ́ẹ́ báwa náà ṣe bá náà nu asálò tí abẹ náà la fi lẹ̀ bẹ́ẹ̀.
Ènìyàn lè gan ó lè já.
Kéèyàn ó gbó bí ajá dọ̀la kọ̀ràn wá mi tá a dà sẹ́yìn de láàrin kò mọ́.
Òfin ló ń ṣe.
Bó tún sọ̀rọ̀ sí mi, bó tún pòwe mọ́ mi, ń tún jáde lọ́la nítorí tiẹ̀ ń tún wá fáyẹ̀. Ṣùgbọ́n má gbàgbé pé mo ní kọ́kọ́rọ́ rẹ lọ́wọ́, n ò tí ì release ẹjọ́. Tí n bá release ẹ̀ lọ́ọ́ panumọ́ lórí ẹ̀rọ ayélujára tó ní jáde mọ́ rárá.